Yé mo mọ̀ kó yé ọ. Kò yé mi o, Ọlọ́run o. Mo mọ̀ kó yé ọ. Nípa bí ọ̀la ti ń pọ̀ lárán níṣẹ́ Síónì. Ọ̀la ń pè ọ̀la rán níṣẹ́ o. Ta ló máa pa àwọn méjèèjì rán níṣẹ́? Bí kò ṣe bàbá, bàbá ọlá ń bọ́lá, bàbá ọlá máa ń bọ́lá, ọlọ́lá tí ń pọ̀ lọ́lá rán níṣẹ́, ọlọ́lá tó mẹ́ni tó máa là tó bá dọ̀la. Ṣògo mi kó pé, ṣògo mi kó pé o. Ní náwó dáúdá mọ̀dá awúláwìláyà alíkàmọ́yà nà sọ. Nehun tọ́nà náà wà lánà yahuya mọ̀rádá sẹ̀rí birikún fana wàlá.
Ọba sọ̀rọ̀ náà.
Mo fi gbàgbọ́ lànà wípé mo jí mo ṣílẹ̀kùn ọjọ́. Mo jí mo ṣílẹ̀kùn ọlọ́jọ́ òní o ìbà. Ilẹ̀ ṣe mọ́, kílẹ̀ tó ṣú, kóṣùpá tó yọ, Ọlọ́run ṣàánú mi o.
Ilẹ̀ ṣe mọ́, kílẹ̀ tó ṣú, òṣùpá tó yọ, Ọlọ́run ṣàánú mi o.
Ọmọ Adébọ̀wálé, ọmọ Adébọ̀wálé mo dé. Ọba Síónì, ọlọ́rọ̀ rèé, ẹ wá gbóhùn lẹ́nu mi o. Ìwọ ọ̀gá tó ń gbọ́ mi, ìwọ ọ̀gá tó ń gbóhùn mi yẹn, ibi tó bá ti ń gbọ́ mi lọ́wọ́, bóyá o dẹ̀ ń gbóhùn mi, ìbáṣenú mọ́tò, lẹ́nu iṣẹ́ ló bá wà.
Aha.
Ogbórin ọba Síónì tí mo ń.
Ẹ káalẹ́, ẹ kú rọ̀lẹ́.
Ogbó yẹn.
Hey, kábíyèsí Ọlọ́run.
Iṣẹ́ rẹ tá sọ pé ó ti dàrú yẹn. Ọ̀nà ẹ tá sọ pé kò ní tò mọ́ yẹn.
Kábíyèsí.
Èmi pàṣẹ, mo pàṣẹ, mo pàṣẹ lórúkọ Jésù o. Bàbá o, ó bẹ̀rẹ̀ sí máa gba àtúnṣe. Ó máa gba àtúnṣe.
Èèyàn lọ sọ pé òní ní láárí mọ́, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹ kó padà kó tẹ̀.
Ọmọ èèyàn lọ sọ pé sẹ́ rẹ̀ dàrú, ọ̀nà dàrú, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Síónì ọmọ Bàwálé.
Èèyàn lè sọ ohun tó wù ú, Ọlọ́run á máa sọ ohun tó wù ú.
Ojí lákì ṣe ṣe ákí o.
Ọlọ́run á máa lo ọlá rẹ̀ lórí ohun tó wù ú.
Bàbá bá
Ntọ́ bàjẹ́, Ọlọ́run lè sọ di tuntun.
Pàṣẹ sí kó dára.
Ntí ọ̀dà rárá, Ọlọ́run lè sọ di ntó wúlò.
Ilẹ̀ tó ṣú, kóṣùpá tó yọ, Ọlọ́run ṣàánú mi o.
Ayin. Mo mú bàbá olóòótọ́ kan ṣoṣo tí ń bẹ lóde Ifẹ̀. Ee, tí wọ́n bá ní olóòótọ́ kan ṣoṣo tí ń bẹ lóde sálàyé. Ìgẹ́ta sì bí kí wọ́n tó sọ bẹ́ẹ̀. Bàbá wòlíì Àyíkọrẹ.
Èmi ti jí lọ́jọ́ òní bàbá mi.
Gbogbo ayé olóòótọ́ ni wọ́n o, àwọn wòlíì tá à ń gbé wá síbí, wòlíì gidi ni wọ́n, olóòótọ́ ni wọ́n.
Pé bójúmọ́ ṣe ń mọ́.
Ṣùgbọ́n mo máàkì bàbá yìí gẹ́gẹ́ bí wòlíì lọ́tọ̀. Èé ṣe tí mo fi máàkì wọn? Bàbá, bí ẹ bá fẹ́ kọ ọkọ yín pé ṣé prophet ni wọ́n kọ sí ni, àbí pastor, àbí evangelist, àbí bishop, ẹnì kò ní ìdí kí wọ́n kàn kọ Àìkọrẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fà á?
Ẹ̀ẹ́dì tó fi rí bẹ́ẹ̀ ni pé oyè ni.
Oyè ni.
Inú ayé la ti ń jẹ.
Ẹnínú ni wòlíì ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n àyè kọ́ wòlíì sórí.
Wọn ẹ̀kọ́ sórí, oyè inú ayé la ti ń jẹ. Wọn kì í pè wá lórúkọ yẹn lọ́rùn.
Kábíyèsí.
Ọlọ́run ṣàánú mi o.
Bílẹ̀ ṣe mọ́, kílẹ̀ tó ṣú, òṣùpá tó yọ, Ọlọ́run ṣàánú mi o.
Bójúbójú o, ọ̀rẹ́ mi pàrònú ti jẹ́ ká jọjó. Màlíkà ń bọ̀, kálọ̀kálọ̀ pàdé Olúwa.
Ọ̀dà ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá àyà bàbá.
Jẹ́ ká lọ.
Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ nípa wípé ńbologun ti wá, níbologun ti wá.
Ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì tí mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa ènìyàn jákèjádò àgbáyé, mo fẹ́ kí a fiyèsí. Nígbà tí a bá ń sọ ní pé níbo ni ogun ti wá, ogun kì í ṣe ọ̀rẹ́ ènìyàn, ọ̀tá lógun máa ń jẹ́, ṣùgbọ́n ogun ó máa ń tìyàn sọ́dọ̀ ẹni tí Ọlọ́run lè lò fún.
Eba.
Ogun òun ló máa ń tìyàn wọnú ògo, ogun ló máa ń fàyàn síbi ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n ogun kì í dùn lára èèyàn, inú èèyàn kì í dùn sógun, èèyàn kì í fógun. Ṣùgbọ́n lónìí mo fẹ́ sọ ibi ogun ti ń wá fún yín lénìí. Ó pọ̀, ọ̀nà tó ń gbà wá pọ̀. Tí ẹ bá wo inú ìwé Jacob orí 4 ẹsẹ̀ 1, ó ní níbo ni ogun ti wá, níbo ni ìjà sì ti wà láàrin yín? Ogun máa ń mújà wá. Ogun kì í jẹ́yàn fọkàn balẹ̀, ogun kì í jẹ́yàn nísinmi, ogun ò kì í jẹ́yàn jẹun ọmọ, ogun ò kì í jẹ́yàn gbádùn ayé rẹ̀, ogun ò kì í jẹ́yàn orógolo. Ogun máa ń fààyàn sẹ́yìn, ó máa ń fìyàn sípò ojú kan. Àǹdẹ́ iṣẹ́ tó gún dẹ̀ ń ṣe ni pé òun ṣetán láti ba ọ̀nà èèyàn jẹ́, láti dọ̀nà èèyàn rú. Ṣùgbọ́n nígbàkigbà tí ogun bá ń jẹ ẹnìkan, ogun ìdílé wà, ogun ìdílé bàbá wà, tìdílé ìyá wà, tìlé àná wà, láàrin ọ̀rẹ́, láàrin àwọn tá a jọ ń ṣiṣẹ́, ìfúnkara sí Olúwa yìí, ogun lè wà láti bẹ̀. Níbi gbogbo láàrin ìjọ́ngbà mi, ẹ rí i pé ẹ mọ̀ ra ìfarahàn nínú ìpéjọpọ̀ kípéjọpọ̀, ẹ mọ̀ rí ogun. Ṣùgbọ́n nígbà tí a bá ń sọ pé ogun, ogun jẹ́ nǹkan abàmì tí ò yẹ kí ènìyàn máa fẹ́ràn, tí ò dẹ̀ yẹ kí ènìyàn kó máa accept ẹ̀. But lónìí, Bẹ́ẹ̀ ni ogun.
Kò yẹ kéèyàn máa accept.
Ṣùgbọ́n lẹ́nìí ogun ti dá àwọn èèyàn kan mọ́lẹ̀, wọ́n ti wá fira wọn sí ipò yẹn pé káwọn wà bẹ́ẹ̀.
Pé ogun kúkú ń ja òun.
Ó ń jà òun pé òun dẹ̀ ti wá solution, wá solution, kó òun kú jókòó bẹ́ẹ̀. Ìgbà tógun bá ń jàyàn, á sáré, á wá ọ̀nà àbáyọ ni. Ìgbà mìíràn ọ̀nà àbáyọ, níbi ọ̀nà àbáyọ ẹ wà, ó lè kan ibi kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin kó tó débi ọ̀nà àbáyọ ẹ. Ṣùgbọ́n nígbà tá a bá débi ọ̀nà àbáyọ wa, àrọ́ dẹ̀ wá. Ṣùgbọ́n iṣẹ́ tógun ṣe pọ̀, ogun á fìyàn pamọ́, ogun á daṣọ bòyàn, ogun á fi ògo èèyàn pamọ́, ogun á fìyà jẹ̀yàn. Níbo ló ti wá? Ogun tó dẹ̀ ń wá yìí, ó ń wá láti bí, fún àpẹẹrẹ, láti ayé Ádámù àti Éfà. Ìgbà tí a ṣẹ̀ nínú ọgbẹ́ Édẹ́nì, ogun ò sí tẹ́lẹ̀. Kò sẹ́ni tó mọ ogun nínú ọgbẹ́ Édẹ́nì àti Éfà la wà, à ń jẹun tó wù wá, à ń mu tó wù wá, à ń lògbà tó wù wá, lásìkò tó wù wá. And then nígbà tó yá, bàbá ńlá bàbá wa Ádámù àti Éfà, wọ́n jẹ èso kíkan. Wọ́n lọ fọwọ́ kan tí ọ̀yàn fọwọ́ kàn, alẹ́ wọn jáde kó nà ọgbẹ́ Édẹ́nì. Ibi ogun ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. Now gbogbo ìdílé kọ̀ọ̀kan ló lógun tiẹ̀, because gbogbo ala ní òòṣà kọ̀ọ̀kan tá à ń bọ̀ nídìílé wa. Nísìn àti parẹ́, a ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ìgbà tá a parẹ́, tá a ti kọ́lé síbẹ̀, ibòmíì wọ́n ti bóònù òrìṣà kó mi, wọ́n ti fọ́ ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn babaláwo bá wa ti dé bá dá májẹ̀mú wípé èmi àtọmọdọ́mọ mi o, kìíní ìlàmọ̀ sin o. Bọ̀tí ńgbà tá a wú, tá a parẹ́, tẹ́nìkan kan ò sí mọ́, ẹ̀mí kan ni ẹ̀mí ẹ̀sìn ń ṣiṣẹ́ ló máa ń fàtẹ́ fi mọ́ rí pé wọ́n máa ń sọ pé ogun ìdílé, ìpápá ìdílé bàbá, wọ́n máa ń sábà sọ pé ogun ìdílé yẹn, pé ogun ìdílé. And then ogun ìdílé yẹn dẹ̀ rí, ó dé bá Abrahamu. Tí a bá ka bẹ́ẹ̀ dáadáa, ó ní jáde kúrò nílẹ̀ rẹ àti kúrò nílẹ̀ rẹ sí ilẹ̀ kan tẹ̀mí ó fi hàn, ní Genesis orí 12. Now ogun Kì í ṣe ń tó bára dọ́gba, ṣùgbọ́n bó ló ti ń wọnú ayé wa. Ìgbà mìíràn, àìmọ̀kan ó máa mógun jàyàn. Àìmọ̀kan ẹlòmíràn tó mógun jà ni àìka nǹkan sí, bọ́yọ́ lálàá wípé wọ́n dè mọ́lẹ̀ lójú àlá. Nígbà tó bá dẹ̀ jí láàárọ̀, tára ẹ̀ bá le dáadáa tí ò sì pọ́ dè mọ́lẹ̀, alọ́lọ́ ní iṣẹ́ ẹ̀ náà dè mọ́lẹ̀ o, because mo máa ń sọ fáwọn èèyàn wọn ní, "Daddy, a fẹ́ sákò nínú ilé wa torí ogun bá wa jà." Mo ní ogun ò ń bá gànà jà, ogun ò ń bá tẹlifíṣàn jà, ìwọ lógun bá jà. Gbogbo iṣẹ́ ogun ó tún tẹ̀lé lọ.
Bó o kó ń bẹ̀, bó o tún lọ bò
Ìgbà mìíràn, iṣẹ́ wa tógun bá jà, tí wọ́n sọ pé, "Ah, iṣẹ́ ti dàrú, iṣẹ́ dàrú," èèyàn lógun bá jà. Tógun bá ti fọ́ kan ṣẹ́ rẹ̀, ó ti mọ̀ pé yọ kàn wo èèyàn. Tó bá ti wá kàn wo èèyàn, bí solúsọ ṣe wà ní. Ìgbà mìíràn rẹ̀ lómi tó dá bí egbin, tó wà pa, tó dẹ̀ níwà rere, àti lọ́kọ̀ ó dogun, ẹlòmíì àti láyà ó dogun. Ogun ni o. And then ogun ìdẹ́rẹ́ kì í fẹ́ fìyàn lẹ̀ àfi téèyàn bá ṣe tán láti sọ pé kó gun yìí kó padà lẹ́yìn o. And then ó dàbí ogun tí ó dàbí tó ti wọnú rẹ̀ tó ti ń gbádùn. Ẹ jẹ́ n fi ṣe àpẹẹrẹ báyìí. Ó dàbí pé èèyàn ń lo mọ́tò. Mọ́tò tó kọ́ ń lò tẹ́lẹ̀, ó máa ń gbóná ni. Ọjọ́ bá ti tán, mọ́tò tí máa ń tutù wò, ara rẹ̀ ó ti bá a dọ́gba.
Gbígbóná ò ní mọ̀yàn lámọ́.
Kò ní mọ́ ẹ̀ lámọ́. Now yóò máa wù yín pé kẹ́ ẹ máa wà nínú mọ́tò tí ọyẹ́ wà tọ́yẹ́ wà nú ẹ̀.
Ọlọ́yẹ́. Oh.
Bẹ́ẹ̀ náà lógun ṣe jẹ́. Ogun máa ń ríyàn bíi pé ẹ ń bò láṣìírí. Ogun máa ń ríyàn bí ẹni pé ẹ̀ ń mérè wá fún un. Ogun máa ń ríyàn pé ìyà tí fi ń jẹ èèyàn yẹn, ó lérè tí òun fi ń jẹ, ṣùgbọ́n ó ti wá, ó máa ń bá ayé àwọn èèyàn múlẹ̀. Níta fi wá pinnu pé mi ò fogun mọ́, mi ò fẹ́ yà mọ́, àwọn èèyàn ó dúró nù ẹ̀ wá ní wẹ́ ogun ti dé, kí n kúkú mọ bógun yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé ogun ti tán nú ayé yín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń pín ètò yìí káàkiri, tẹ́ ń sí ààrẹ, mo fẹ́ kẹ́ mọ̀ pé ogun máa tán nú ayé yín.
Àmín.
Ṣé rí ogun, ó máa ń wá, ó máa ń lọ ni. Ṣùgbọ́n ńgbà tí ogun bá tán nínú ayé ẹni lèèyàn tó nísinmi. Ìgbà mìíràn tógun bá tán, bóyá iṣẹ́ èèyàn kò lọ síwájú, Ọlọ́run á ṣílẹ̀kùn àánú, ọba ogun wí, iṣẹ́ wa ní tẹ̀síwájú, ìrànlọ́wọ́ dé fún sèèyàn. Ẹni tí ìrànlọ́wọ́ dé fún sèèyàn kó tó múra àdúrà, kó máa gbàdúrà tẹ̀síwájú, torí ńgbà míì ẹni á ti sọ pé, "Ah, Ọlọ́run ti ṣe, ogun ti tán, mi ní pírọ́blẹ̀mù lórí ogun mọ́." Ìgbà tí àṣeyọrí bá ń bọ̀ lógun máa ń dúró.
Táṣeyọrí bá ń bọ̀.
Gbogbo àṣeyọrí tí èèyàn bá fẹ́ ṣe láyé, ogun máa ń dúró. Jésù fẹ́ ṣàṣeyọrí lórí ọkàn àwọn ènìyàn. Ó lọ gba àwẹ̀, ogun dẹ̀ lọ bá ń bí ó ti ń gbà àwẹ̀. Ó ní kó sòkúta dàkàrà, ogun ni. Sátánì tó lọ bá yẹn, ogun ni. Ó fẹ́ fogun jà á.
Ẹ̀gbọ́n, ṣé wòlíì àmọ́ lógun?
Ah, kí ló tí wòlíì ń lógun? Bí àwọn èèyàn ṣe ń lógun, wòlíì ṣe ń lógun. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin wòlíì àtàwọn tí ì ṣe wòlíì, tá a bá jẹ́ wòlíì Ọlọ́run, solúsàn máa ń wà. Bógun bá dẹ̀ ń bọ̀, á ti rí i pé ogun kan ní ń bọ̀ yìí o. Gbogbo ọmọ Ọlọ́run pátá tẹ́ ń gbọ́rọ̀ mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé lónìí ogun yóò tán lórúkọ Jésù.
Ẹni wòlíì dàbí dókítọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ọmọ symptom torí bá ń fọyàn pé ntọ́ fàárẹ̀. Pé ṣùgbọ́n àwọn ará àta ọ̀mọ́.
Wọ́n ò mọ̀.
Bẹ́ẹ̀yàn ọba sì mọ̀ pìlẹ̀ ogun, ogun ó ṣòro ó ṣẹ́. Pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì tí ń lọ gbọ́rọ̀ bá wọn ò ní tí Ọlọ́run ọba síjú ẹ̀mí hàn wọ́n kí wọ́n mọ bí ogun wọn ti wá. Ẹlẹ́lòmíì ní fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀.
Iná ni.
Ṣé ogun mò ń ṣera mi tún wà?
Ọ̀pọ̀ yẹn ló pọ̀ jù.
Bíi báwo?
Ṣe rí nígbà mìíràn tí wòlíì bá gbàdúrà fún yàn, tó bọ́lọ́run sọ̀rọ̀, ntọ́lọ́ ní kó ṣe tó ṣe, ẹnìkan lè ṣe àfọ́fà. Nígbà mìíràn ó lè ṣe ọ̀la ni ó ṣẹlẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tàwọn kan ó ṣẹlẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tàwọn kan ọ̀la ni. Ẹni títí ẹ̀jọ́ la yẹn, ó lè ní wòlíì, wòlíì à, irú kí leléyìí, ogun ìtàn láyé mi, ogun dẹ̀ ti tán. Àmì ogun nìkan ń rí ogun yẹn, Ọlọ́run ti mú kúrò, ó wá kúkú débi ẹ̀rí rẹ̀. Á fi àìgbàgbọ́, á fi dọ́gun nù, á fi da kínní yẹn nù, ire yẹn nù. Ṣe rí gbà mìíràn, ogun ó jẹ́ nǹkan tínú èèyàn dùn sí, but ogun tí ń jàyàn, òun fẹ́ jẹ́ èèyàn lógún ni, kò fẹ́ fìyàn lẹ̀. Ogun tí ò dẹ̀ fẹ́ fìyàn lẹ̀ yìí, ó ní èrè kan tí ń lọ mú bá àwọn olúwa rẹ̀. Nígbà tí ogun bá ń jàyàn, kò ní sáṣeyọrí, kò sì ní sálùyọ. Gbogbo ohun téèyàn bá ń ṣe, àṣetì ni ó máa jẹ́. Níbi àwọn kan gbà kọjá tó ń rìn free, tọkàn wọn balẹ̀, òun ò rìn bẹ̀, yóò ra takò mbẹ̀.
Ọ̀dà ẹníyàwó èèyàn àmọ́ jogun èèyàn, bó ní ìyàwó ilé ó ṣe jogun ọkọ rẹ̀?
Ìyàwó lè jogun.
Ìyàwó tó bímọ fún yàn.
Bẹ́ẹ̀ ni, ó lè jogun.
Ẹ mọ̀ pé àwọn kan wà, á rán wọn sí àwọn kan bí ogun ni. Ojú kan wà tí wọ́n mọ́nítọ̀ ẹnìkan.
Kábíyèsí Ọlọ́run.
Nílùú bí wọ́n ti bí mi báyìí. Ń gbọ́ ojú yẹn mọ́nítọ̀ mi, mo ń fi gbogbo ayé mi jagun ká ni. Ogun ojú àìrí ni.
Yóò mọ mọ́nà tó ó dàbí kámẹ́rà.
Ó ń kámẹ́rà gidi ni, ó rí náà pọ̀. So gbogbo gbàǹbá fẹ́ débi rè mi, á gé mi lọ́wọ́ kúrú.
Yóò máa dàrin èèyàn tó lóore rú.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní pẹ́ lọ́wọ́ mi. And then ogun yẹn dẹ̀ re, kò mọ pásọ̀, kò mọ wòlíì, kò mọ evangelist, kò mọ bíṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni lẹ́fí mọ́ ra àwọn kan, wọ́n á pẹ́ nínú òṣì, wọ́n á pẹ́ nínú wàhálà. Ogun yẹn wọn ò yanjú ẹ̀, because ogun tí ń bá yàn jà, tí bá ń tẹ̀lé yẹn kiri, yóò ti rí bire ń bọ̀ n tí mo ń sọ ni re.
Ẹni wòlíì tó lógun kò lè gbàdúrà fún èèyàn kógun èèyàn ọ̀sẹ́, bó ló kí ló fà?
Irọ́ n tó ń ṣẹlẹ̀ rí, ìgbà míì wòlíì lè lógun, kó gbàdúrà kógun èèyàn ṣẹ́.
Ṣùgbọ́n wọn ò ní forí, wọn ò ní fi yìn.
Bẹ́ẹ̀ ni.
Ogun rẹ̀ ò ní jẹ́ wọn ó fi yìn.
No, wọ́n lọ ìdúpẹ́ rẹ̀, wọ́n lọ gbé fẹ́ lómi. Ẹ̀ ń pọ́ bìlífù nínú ìdúpẹ́ gan. Mo gbàgbọ́ nù kí n gbàdúrà fún yẹn kọ́nà ọ̀la fún.
Kọ́ wa dúpẹ́ ju pé kẹ́ ẹ wá ṣàjẹ́. Kí ló dé tàyìn sọ pé iye báyìí ni ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ ṣe wòlíì fún yàn?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa ń sọ àwọn nǹkan kéékèèké fún wọn tí wọ́n lè ṣe tí wọ́n fi rọ́nà lọ. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ẹnìkan lọ́mọ yá lóhùn tí yóò ti rò pé lónìí ni ó ṣẹlẹ̀.
Tí ó wá ní ṣẹlẹ̀ mọ́ lónìí.
N ti ń dá ohun tí ń borúkọ wòlíì jẹ́ nìyẹn, because immediately ẹni bá nìkan ní ọ̀rọ̀ lọ wá bí àwọn ẹnìkan tẹ̀sán mi ó dáàdi kúló tẹ̀sán tẹ̀ mọ́ sọ dọ́là àti pounds. Mo ní ṣe nánà ń bí ni àwọn náà wòlíì ẹgbẹ́ yín, dọ́là náà ń wí £5,000. Nígbà ẹnìkan bá lọ yá £5,000 tàbí dọ́là, ẹ mọ̀ pé tó bá dijọ́ kejì tí ó ṣẹlẹ̀, tó bá dijọ́ kẹta, yóò pè é o. A ní bàbá, a ní èèyàn bí ni máa yẹn o, a ní ẹ ṣọ́ra fún un.
Ọlọ́run sì lè fẹ́ fi yẹ̀yẹ́ irú pásítọ̀ bẹ́ẹ̀, irú wòlíì bẹ́ẹ̀ pé ṣé bó o ti gba $10,000, bó o ti gba $5,000, ẹ mọ̀ náà kó lọ bá ṣẹ́gun rẹ̀ fúnra rẹ̀.
Ojú kòkòrò kò lè sẹ́, kò lè sẹ́, ń bó fẹ́ sẹ́, ebi yẹn ní ìdíwọ́ ló ṣe gbà. Ẹ máa wò ó, lè fi £20,000 or dollar, ó lè fi wá sọ pé.
Láì yọ lẹ́nu bẹ̀rẹ̀.
láì Fún rẹ̀ láti inú dúdùn gbàánú ẹ̀ bá dùn, tógun bá ṣẹ́, tí ìrànlọ́wọ́ bá dé fún, ó lè wà. Irú yẹn náà ń pè ní àjẹmọ́nú fún àwọn wòlíì, ṣùgbọ́n àwọn èèyàn ò dúró dàsìkò àjẹmọ́nú mọ́.
Mo bi yín léèrè, ẹni tí sọ wòlíì di olè tí kì í jẹ́ kí tí máa sọ wọ́n dolójú kòkòrò ni pé tí wòlíì bá ríran jù ẹ̀ lọ́lọ́run a máa yóò gbé gbogbo bí ẹni yẹn ṣe tó àti bó ṣe mọ, yóò gbé síwájú rẹ̀, yóò sì fèrèsé pé ẹlòmíì a máa ríran dénú àkáǹtì èèyàn. Tó bá wá sọ tí ó bá wá ní wípé kó ní àpamọ́ra tàbí kó sọ̀kanjú ara rẹ̀ lọ́sọ̀, ẹni ní ó bá lọ ju bíìlì.
Àyò jò ó.
Lẹ́ni yẹn ò wá ní wá mọ́.
Lọ ẹni yẹn kàn tiẹ̀ tún lè sí pẹ̀lú gbàgbọ́, ṣùgbọ́n
Ọlọ́run fi yẹ̀yẹ́ rẹ̀.
Yọ wà ní wọ rẹ̀, ìwọ àti wọ àtẹ́tẹ́ jọ ń ṣẹjọ́ mọ́ yanjú ẹ̀.
Ẹjọ́ lọ́mọ yanjú rẹ̀.
Kò wà ní ṣe yanjú. Nígbà tí ó bá ṣe yanjú, yọ kàn mọ́ sẹ́ndì àdúró owó tán gbà lọ rẹ̀ ni pé ẹ wá wo gbogbo ayé, ẹ wá wo ṣé rí ìṣòro tá a ní, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Tójú kòkòrò bá ti wà nínú ìrìn àjò yẹn, tàbí ntẹ́ ẹ̀ tó kẹfẹ́ tó lójú ẹsẹ̀, ntọ́ lọ ńlẹ̀ jẹ́ lọ́la, ẹ fẹ́ jẹ lẹ́nìí, òní máa ń fa yẹ̀yẹ́ fún gbogbo ẹni tí bá ti ń kọjá yẹ. Ṣé rí ogun tí ń jà wáyé, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ogun tí ń jà mí lẹ́nìí, ìgbà ogun yẹn tàn tó ti jà mí tẹ́lẹ̀ ńgbọ̀ tán lẹ́nìí, mi ò gbàgbé ntàn wòlíì kèsì fún mi. N tó lé ń bí ogun nu, n tó ogun bá ti tán, ẹ wàá ronú gbogbo ìyà táwọn èèyàn fi jẹ Gbogbo ẹ̀ lẹ́ràntí.
gbogbo bí wọ́n ti gbá àyàn yípo.
Gbogbo ẹ̀ lẹ́ràntí, torí ń gbógun ò tí ì tán lẹ́ẹ̀rántí, ń gbógun ò tí ì tán lẹ́ẹ̀mọ̀ pé nìkan fìyà jẹ, ń gbógun ò tí ì tán lẹ́ẹ̀mọ̀ pé nìkan yẹn ọ̀rẹ́ ń jẹ. Ṣùgbọ́n jogun bá ti tán, ẹ wàá máa rò pé ah, ẹ̀wọ̀n tá ní lágbájá ṣe fún mi, ẹ̀wọ̀n tí lágbájá torógun ó máa ń tán.
Bí wọ́n bá sọ́nà nù jọ yín aláṣọ funfun báyìí, wọ́n á ní ẹ lọ rà bẹ́là wá. Ẹ̀yin ẹ gbà bẹ́là tẹ́ ẹ fi máa ríran kedere, kí ló dé sẹ́ ẹ ní ẹ lábẹ́là nù ni?
Ṣe rí inú náà ni ó yẹ kí ìmọ́lẹ̀ ọ wà.
Àwọn tí wọ́n wá ń tàn síta.
Àwọn tó ń tàn tán máa ń mú lọ́yẹn kan tó sọ́nà fún wọn. Mo jókòó, mo rò pé kí ló dé ní tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n á lè máa tàn mọ́lẹ̀ yẹn sí orí pẹpẹ, torí mi ò rí nǹkan kan tó ṣe bàbàrà ń bẹ̀. Ìgbà míì tẹ́ ẹ̀ bá lówó lọ tí mo fẹ́ jíṣẹ́ fún yín.
Tẹ́ bá pè lọ rà bẹ́là méjì wá Yọ sá lọ ni.
bẹ́là, bóyá bẹ́là ₦50. Yọ sá lọ. Ìkejì ni pé
yóò gorí ọ̀kadà rẹ̀, yóò tú dànù.
Èmi ń sọ́nà lórí fóònù.
Mò ń jíṣẹ́ lórí fóònù fún yàn.
Tí ò sì nídìí àti mú candle lọ́wọ́.
Ṣé Wà ní ọ̀sẹ̀ lọ́mọ ra candle ni? Àwọn tí ó pè mí lóru yìí, tó ń pè mí ní ọ̀sán, tó ṣé mọ̀ sọ ìpọ́n ra candle ni? So n tó ju candle lọ wà, bá a bá ṣe súnmọ́, tá a ṣe ń bá rìn, bẹ́ẹ̀ ni ó ṣe bá wa ṣe.
Ìwà yín kò yàtọ̀ fún wa àwọn tó jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì ibi tẹ́ ẹ ti wá, torí wípé ẹ̀kọ́ ìkónimọ́ra àtọmọnìyàn ó pọ̀ lọ́dọ̀ yín gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wọ́n èé fẹ́ bá yín lájọṣepọ̀, wọ́n ní torí wípé òótọ́ yín ti pọ̀ jù. Bí wọ́n bá fún yín ní 100,000 nísìn, ẹni 25,000 péré, ẹni 10,000 péré ní tiyín bẹ̀, ìdá 10, ẹni ìdá 10 ẹ yọ sọ́tọ̀ kẹ́ ẹ mọ́ bá àmọ́ sojú kòkòrò káàkiri. Ẹ lọ bá ra ráìsì, ẹ bá rẹwà, ẹlẹ́fi oúnjẹ lé, ẹlẹ́dàá yòókù méjì ẹ fi ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣì, ìyókù tó bá kù ẹ gbé fáwọn ọmọ aláìní. Ṣùgbọ́n oníṣe wà ń pè yín.
Ẹ ṣe rí ntí Ọlọ́run tó fi sínú mi ni pé bó o ní ṣe rescue àwọn èèyàn, bó o ní mo fẹ́ gba àwọn èèyàn nínú ìpọ́njú àti nínú ìdààmú.
Ṣe ẹni májẹ̀mú rẹ̀ pẹ̀lú Ọlọ́run pé àwọn ọmọ aláìní lẹ́ẹ̀ mọ́ tọ́jú?
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ́sẹ̀ adáláìní mọ̀?
Àápọ̀ wọn ó níbi àti ń lọ bá wọn pàdé. At least mo ní àwọn nọ́mbà wọn lọ́wọ́, mo láka nọ́mbà wọn.
Ẹ́?
Mo ní wọn lóríṣiríṣi.
Ní aláìní.
Níbi Tuesday kejì tó lọ báyìí, mo gbóhùn kí n tó dìde lórí bẹ́ẹ̀ láàárọ̀ wípé ọmọ mi, lọ ká gbogbo ohun tó ní lákàntì ẹ̀ tán lónìí. Àkáǹtì mi dẹ̀ ti ó ti gbé pẹ́ẹ́lí díẹ̀. Táìmù tọ́lọ́run bá mi sọ̀rọ̀ pé kí n ra, mo jókòó. Nígbà tó yá, mo tún gbóhùn yẹn lẹ́lẹ́kejì, and then mo ṣe gbóhùn yẹn, mo ní n tó pè mí sí ni. Mo wá ilá tí mo wá wò yẹn tán, tí mo kún gbogbo ẹ̀ lákàntì, ó kù ₦2,000 sínú àkáǹtì mi. Owó tó pọ̀ mọ́ wá. Nígbà tó kù ₦2,000, mo wá jókòó. Nígbà lè sùn, mo lọ sùn.
Nítorí ní ṣe mo ti ṣe o.
Mo ti ṣe o. Nígbà tí mo sùn, mo kàn rí pọ́n ní kí n padà oko wa ni.
Oko báwo?
Ah, lójú àlá ni. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi ogun jà lójú àlá lónìí, ogun yẹn máa parẹ́ lórúkọ Jésù.
Amen. Wọ́n ní ká ẹ padà sóko.
Wọ́n ní n padà. Mo rìn lọ, wọ́n kàn dá mi dúró ni. Bó ṣe dá mi dúró, wọ́n náà ti dínà bí àṣeyọrí tí mo rìn.
Ẹ́?
Bó náà ti dín náà ti.
Ẹ̀rù ọwọ́ àmọ́ bá yín pé Jésù kọ́ ló fúláṣì mi pé kí n lọ á gbogbo owó ọwọ́ mi báyìí.
Ẹ̀rù ìmọ̀ bá mi, mo mọ̀ máa ń yẹ̀ Jésù ni.
Ẹ́?
Èmi ò ń rí bí ẹni tó ní nǹkan kan. Níbi mo ti wá lálàyé tí mo ti wá rí báwọn, mo wá ní òkè jíjí tí màá jẹ, mo wá padà. Níbi mo ti padà, wọ́n wá ní oko wa ní padà sí kí n lọ mọ máìlèjì ntí mo máìlèjì o. Tí ẹ mọ̀ pé 2,000 ló kù ní àkáǹtì. Wọ́n ní lọ́mọ máìlèjì tí mo máìlèjì o. Mo ti wá, bí mo ṣe wá jí, mo wá bára mi ní àdúgbò mi lápẹtẹ. Mo ní oko wa kọ́ leléyìí, inú ilé mi mo sì wá yìí. Mo lè sùn ọmọ gọ̀gán o.
Ẹ́?
Mo ní èmi ló ń fi ẹ̀tàn ta ló ń bá sọ̀rọ̀.
Èmi ló ń.
Mo lé mi lọ ń tàn. Èyí tí ń kó báwọn kan nu, táwọn kan bá lálàá jìnnìjìnnì tán gbọ̀n, yóò jẹ́ kán bọ́ yóò jẹ́ òdìjẹ́ fáwọn kan. Yóò jẹ́ òdìjẹ́.
Ṣé alámọ̀dìjẹ fáwọn mi?
Ah, ogun gan ni mo ń fàjẹ́ fún gbogbo wòlíì èké. Ogun ni tó sẹ́rí ogun. Ogun kọ́lọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ́tò yìí, tógun ń jà yìí, ogun yẹn ọ̀sẹ̀ lórúkọ Jésù.
Àmì níbi tá ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ dé, ọ̀gá sọ́jà kan lálàá, kò fi lẹ́nì kankan.
Ogun ìjẹyàn
Ó ní wòlíì kò sọ fún wòlíì, ọláàfáà kò sọ fáàfáà, girlfriend ẹ̀ lọ́wọ́ á sọ fún. Ó lóun rí i pé wọ́n di òun, wọ́n di òun lókun, wọ́n wá gbé òun sínú pósí, wọ́n di òun, wọ́n gbé òun sínú aṣọ white, wọ́n di òun. À ìyún bá ní ẹ fẹ́ kúnnù, lọ́ba mú pákí, ọba gbé lọ ọ̀nà Ọ̀ṣun State. N ò ní dákọ̀ lóhùn káwọn ìlú ọmọ mọ̀ sọ pé wọ́n bó kọ̀ ìlú àwọn jẹ́. Nígbà tí ó débẹ̀, ibẹ̀ wọ́n ti kọ́ ọ bọ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà títí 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 títí. Létà tí wọ́n mọ̀ pé sọ́jà ni, ẹ̀rù bà wọ́n pé wọ́n ti gbowó pọ̀ lọ́wọ́ ẹ̀. Ah, bó o là á ṣe ṣe pẹ̀lú ọkùnrin yìí táwọn òfin ní ya báyìí? Wọ́n ní yọ̀ lọ wẹ̀wẹ̀ odò kí gbogbo ogun rẹ̀ ó lè bá a ṣẹ́ tán pátápátá, wípé wọ́n ó ṣe ìdáǹdè fún ìràpadà Pé wọ́n wà yọ̀ wá lọ wẹ̀, aṣọ tó bá fi wẹ̀ yẹn, wọ́n wá kó kọ̀mpílìtì, kó aṣọ míì nù láìlọ́ọ̀nù, kó kaṣọ míì nù láìlọ́ọ̀nù báàgì, kó dẹ́gbẹ́ odò.
Ìràpadà.
Tó bá ti abọ́ sọ́ọ̀lẹ̀ tán, tó bá ti wẹ̀, kí wọ́n kó àwọn aṣọ rẹ̀ nǹkan kan yẹn, wọ́n bá kó, wọ́n bá fi ṣe, wọ́n fi wọnú odidi ọ̀gẹ̀dẹ̀, ìtì ọ̀gẹ̀dẹ̀. Wọ́n bá ṣe bẹ́ẹ̀, ọba ń wẹ̀ lọ, ọba ń wẹ̀ lọ, òjijì lọ́gbọ́ gbọ́lá nìbọn dáhùn látẹ̀yìn. Wọ́n rọ̀bọ̀n lù ú, ọkùnrin yìí kú. Bó o làṣírí ṣe wá tú, wọ́n tì í sínú omi odò gbé e lọ. Wọ́n wá òkú ẹ̀ títí wọn ò rí. Ṣùgbọ́n gbà tó lọ́hùn ó sì sí ara rẹ̀, Wọ́n bá mú fóònù tó wà nínú aṣọ tó bọ́ọ̀lẹ̀, wọ́n yọ SIM card ẹ̀, wọ́n bá lọ sọ SIM card ẹ̀ síbi ẹ̀gbẹ́ ọ̀nà. Ọmọ sùkúù kan tí ń ṣe rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀, òun rí SIM card, ọba mú, ọba mú. Ńgbà tí ó mú SIM card olówó, ọ̀gá sọ́jà, ọ̀gá olówó ńlá lọ́ba mú. Ńgbà tí ó mú dé ibi tí ó mú dọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n bá kì í bọ fóònù jẹ́ àwò bọ́yá owó wà ńbẹ̀. Ọba di tẹ̀gbá ní bá ń lọ tẹ̀rẹ̀, wọ́n bá rí i pé bí 7,000 wà lórí rẹ̀. Ọbẹ̀rẹ̀ ni a bá bẹ̀rẹ̀ business center, ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fowó rẹ̀ pè inú gbogbo ibi tí wọ́n wá pè sí pátápátá wọn, track nọ́mbà pé nọ́mbà rẹ̀ débẹ̀. Ibi tọ́lọ́hún tí kádàrá rẹ̀ fi sọ pé kò ní kú àkónùnù. Bí wọ́n ṣe lọ rèé kó gbogbo àwọn tí wọ́n fi nọ́mbà rẹ̀ pè, wọ́n track nọ́mbà rẹ̀ náà títí kan ibi tí wọ́n ti Nígbà àwọn ò mú wọn, ẹsẹ̀ àwọn jẹ́jẹ́ o, ọmọ sùkúù lọ fáwọn à bọ́yọ̀ ọmọ sùkúù lọ pa sọ́jà, wọ́n lọ lè mọ́ ọmọ sùkúù ńbò ló ti rí SIM card.
tó ti kan jàǹbá.
Ó ní wọn ó sì ń jẹ́jẹ́ ẹ̀gbẹ́ ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Nígbà wọn á mú SIM card, wọ́n kì í bọ fóònù. Nínú transaction ọ̀rọ̀ tí wọ́n jọ sọ káyìn tó wà lórí fóònù, àwọn iléeṣẹ́ onítẹlifóònù gbé e jáde. Wọ́n rí i pé ọbẹ̀ nìkan sọ̀rọ̀. Wọ́n wá wo nọ́mbà tó bá sọ̀rọ̀ káyìn, ọjẹ́ nù ìlú nǹkan. Wọ́n wá trace ẹ̀ títí, wọ́n wá trace, wọ́n track nọ́mbà ẹni yẹn, wọ́n bá lọ, wọ́n bá délé ẹ̀, wọ́n ráǹdì ilé ẹ̀, wọ́n gbà mú ẹni báyìí ń kó àwọn wá. Ó ní ẹsẹ̀ òun jẹ́jẹ́ o, kò tiẹ̀ kò sí ẹ̀sìn wọn wàhálà, ọ̀káwọ́ òkè, ẹsẹ̀ òun jẹ́jẹ́ o, 419 lòun, òun ẹ̀ ṣe kínní o, àwọn ń ṣègùn 419 tí wọ́n máa yíwọ́ padà ní. Òun ọmọ nǹkan kan parẹ́ o, òun ní kí wọ́n lọ wẹ̀wẹ̀ odò fún ní àyìn ní Ìbọn lẹ́gbẹ̀ẹ́ odò.
Ìbọn.
Òun ọmọ nǹkan kan parẹ́. Ńgbà àwọn ọmọdé gan, òun bá wọn jà, bá wọn jà. Ẹ̀ẹ́n, bó ṣe rí nu, wọ́n bá mú sọ́nù ọkọ̀, wọ́n mú ọmọ kẹ́ni, wọ́n mú ọmọ kejì, wọ́n mú èèyàn mẹ́rin. Wọ́n wá lọ rèé mú obìnrin tó introduce rẹ̀. Ẹ wo bí àlá, ẹ wo bí tí àlá Ẹ wo bí àlá sì ó sì bá dé ibi tí Ìkóríta ikú yẹ̀yẹ́.
Bí alágbèdé. Ìkóríta ikú. Ṣé rí ìgbà tẹ́mi wá lálàá yẹn, ṣé wá ní tí mo ṣe jí, mo kàn lọ mú mi, mo ní ọ̀dà náà àáwò bọ́yá oko ni mo wà tàbí gbòòrò.
Àbílé.
Mo tún lọ inú ṣọ́ọ̀ṣì, mo ní à inú ààfin mo wà yìí, ṣọ́ọ̀ṣì mi mo wà yìí, tẹ́ bá rí ẹ ṣe. Ìgbà tí ètò ìṣẹ́jú 5, ìdí tí mo ṣe ìtọrẹ àánú yẹn, ó ti bẹ̀rẹ̀ sí wọlé, àánú bẹ̀rẹ̀ sí dìde, ìrànlọ́wọ́ bẹ̀rẹ̀ sí dìde. Bàbá, èmi ti gbọ̀n pé níbi project mò ń ṣe lọ́wọ́, wọn ò fẹ́ kí n kàn án. Ni mo ṣe lálàá yẹn pé mo kí n padà oko.
Wọn ò fẹ́. Ẹ́?
Sẹ́yìn tí n bá padà oko ní rí kan.
Project ṣọ́ọ̀ṣì.
Àti kàn án.
Cathedral.
Ojú bá ti ọ̀tá àtàwọn ọmọ ogun ẹ̀. Ṣe rí àlá kí ìgbà míì ọmọ sọ pàlà gọ̀, ìhà tá a bá kọ sálà ni ó sòdùn wọn, ẹlòmíì ó ti kú sára nítorí pé ó lálàá.
Kábíyèsí Ọlọ́run.
Àǹdẹ́ ogun tó ń gbéjà wá lójú àlá, tọ́lọ́run ọ̀bá wà lẹ́yìn wa, wọ́n pa wá lójú àlá.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ mọ̀ pé bó ṣe lálàá yẹn tán dẹ́rù bẹ́ẹ̀, mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́yìn yẹn ló ṣe jí. Bóyá fẹ́ pẹ́ ọ̀pá ni o, bóyá fẹ́ ṣe gbá ni o, kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́yìn yẹn. Ṣé rí ogun jíjà, ogun àdájà, ọmọ ń fa ewu fún yàn gbà mí.
Ogun àdájà wà.
Bẹ́ẹ̀ ni, ogun àdájà wà. Ogun àdájà ni ogun pé mo mọ̀ tán, mo gbọ́n tán, mo mọ̀ tán.
Mo gbọ́n tán, mo mọ̀ tán.
Ogun àdájà ni. Ṣé rí àwọn ogun kan wà, ọgbọ́n la fi máa ń jà.
Bó o lè yàn ṣe fọgbọ́n jagun?
Ogun tó bá jẹ́ pé bóyá ìyá èèyàn, ẹ̀gbọ́n èèyàn, àbúrò èèyàn ní í ṣe èèyàn tó dẹ̀ pé ńgbà bá ní kọ́lọ́run ó fa gbogbo gbòǹgbò yẹn, kọ́lọ́run fa tún, kó finá jó, kó finá jó, kó finá jó, ìwọ lọ́mọ gbé ká.
Tó bá jẹ́ ìyàwó èèyàn wà nínú ẹ̀ ńkọ́?
Ogun àdájà ni. Ogun àfọgbọ́njà ni, wàá fọgbọ́njà. Ṣe rí àwọn kan máa ń sọ ńgbà mi wá ní gbogbo àwọn ọ̀tá àwọn fẹ́ kó kú lójú ẹsẹ̀, kọ́ta àwọn ó kú, kí gbogbo àwọn tó ń fọgbọ́njà àwọn ó kú. Orí ibi tó ń dòlé lórí nu. But tí mo máa ń sọ fáwọn èèyàn ni pé nígbà mìíràn tí sẹ́ẹ̀rí tí mo bá ń jíṣẹ́ fún yàn, tá a bá wà nínú church nígbà mìíràn, nínú ọ́fíìsì mi, tí mo bá ń jíṣẹ́, ìyá ni ó mọ̀ ọmọ ẹ̀ wá onídẹ̀ẹ́ sọmọ ẹ̀.
Ẹ sì ti rí i.
Kó tó gorí igi wọ ọ̀dọ̀ mi ní tìmọ̀ tí ń lọ, torí odò kan aráfà kan wà tẹ́gùn kẹtọ́ lọ́dọ̀ mi òun ti rí kẹ́.
Ẹlẹ́yìn 41 lẹ́ẹ̀fìpìlẹ̀ ogun ẹ̀ hàn lé.
Bẹ́ẹ̀ ni, àǹdẹ́ ogun yẹn dẹ̀ máa tán.
Àfi tí wọn bá bá ń sọ̀rọ̀ lórí fóònù.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn 41.
Bẹ́ẹ̀ ni, kí gbogbo èèyàn dẹ̀ máa bá mi share rẹ̀, kán share rẹ̀ fún gbogbo ayé, because kì í sẹ́nìkan lógún ń jà, ẹni tó gún jà pọ̀.
Tẹ́rí ogun olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ mélòó mélòó lẹ fẹ́ wọn sí àyẹ̀?
Ah, mo fẹ́ kán bá ń ṣe àì ní 141.
141.
Bẹ́ẹ̀ ni, gbogbo ogun tó wà nà mọ́ lọ́rùn bíi iṣan ọrùn lónìí, Ọlọ́run ó jà lórúkọ Jésù.
Àmín.
Ogun kan wà mọ́ ń pè ní ogun iṣan ọrùn.
Ẹ ogun sọrùn wà.
Ọrùn èèyàn báyìí ló wà. Òun lógun ìyàwó, ogun ìyá, ogun àbúrò.
Ogun ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ogun ìyàwó, ogun àbúrò.
Ogun àwọn ará ilé tó yẹ pé tí wàhálà bá dé bá wọn, ìwọ náà lọ́mọ gbé wọn ká.
Ẹgbọ́n tí bàbá ẹ̀ wí, ẹ fàdúrà gbé lẹ́sẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá wọn sí ààrẹ, ọ̀rọ̀ yóò dayọ̀ ni.
Gbogbo ogun ọ̀tàn nínú ayé yín lórúkọ Jésù.
Amen.
Gbogbo ìpìlẹ̀ ogun ni ó wò lórúkọ Jésù.
Àmín.
So ogun tí ń bá yàn jà, àwọn ogun kan wà, ọgbọ́n láì jà. Àwọn ogun kan wà, á fi àdúrà àti spiritual jà. Àwọn ogun kan wà bí ìran ni. Ó dàbí pé ẹnìyẹn mú àdùn àdọ̀ mi, ó mú àdọ̀ mi. Ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń kà níwájú mi, but bàbá mi ò lè kámẹ́rà ẹ̀ ń sẹ̀ǹdẹ̀ fàyè rárí.
Ẹ́?
Èèyàn bí mi ni wọ́n.
Tí wọ́n bá ń kà.
Ẹ̀mí kan ló wọnú wọn.
Ẹ lè record ẹ̀.
Ó wrong ń lẹ́mí yẹn jáde kó ń kàkó mọ́ bá tiẹ̀ lọ ni. Kí ni mo fẹ́ fi ṣe? Kò ní nǹkan kan ṣe bí ẹni pé àgọ́ ara mi, èèyàn tán dábì mi, mò ń fi ń ṣẹ̀sìn ni. Kò sídìí fún un. Tàbí kẹ́ bá sọ fún ọmọ pé ìyá ẹ̀ ní í ṣe, èmi ò ní sọ bẹ́ẹ̀. Ẹ̀ mọ́ tí mo máa ń ṣe fún ọ. Màá kàn sọ fún pé mọ̀ wọ̀rí n tí mo jíṣẹ́ ní jíṣẹ́ yẹn, màá ní màá ti wò ó ní ọkàn mi pé màá gbẹ́ lọ́wọ́ yẹ. Ẹni tó bí ọ kò lágbára tó ẹni tó dẹ. Ẹni tó dá Ẹni tó dá lèmi bá ṣe, èmi ọba ìyá rẹ̀ tó bí jẹ.
Kábíyèsí Ọlọ́run.
And then adẹ́gba lẹ́yìn ọ̀rẹ́ yẹn wá realize àwọn daddy, ẹ̀ ẹ̀ sọ fún mi pé ìyá ẹ̀ mi ò lè sọ fún ẹ. Àwọn wòlíì kan tó máa ń sinú àní ìyá wọn ni o, ìyá ngbà tó èèyàn ti wọ 25, Jésù, ọmọ ọdún mélòó ni Jésù tó fi ń sá lẹ́yìn yẹ?
Bàbá rẹ ní sọ
Èèyàn ti wọ 25, ó ti wọ 35, wọ́n ní yẹ́ẹ̀sì ni, kò wá lè dìde kó gba rẹ̀ lọ́wọ́ yẹ, kó gbàdúrà. Tí ò bá pọ́ tó dìgbà yẹ, kò lè pọ́ mọ́. Ṣùgbọ́n kì í wá sí pọ́ lọ kélé lórí pé àwọn kan tó kó ogun báyé wọn nu o, wọ́n lọ ké báyìí tó ń ṣe wọn lórí, wọ́n ti ní wọ́n ní o, wọ́n ti ní ìjogun bẹ́ẹ̀. Ó ní bá a ṣe ń jogun ìmílẹ̀ tó lọ sọ fún yọ ọmọ rẹ́rìn ni. Ìsìn la rí i pé nígbà wà wà lóko, àwọn ìkà ẹ lè gbọ́rọ̀ kankan lẹ́nu wọn.
Ó tutù bí omi òjò.
Ọlọ́run ẹlẹ́dàá. Ìsìn la wá rí i pé àwọn èèyàn wọ́n máa sọ pé ah, máa ṣe léṣe, mo máa fẹ́ ẹpẹ́ jẹ ni. Mo wá rí i pé àwọn èèyàn lágbára. Àwọn alágbára ò ń sọ̀rọ̀.
Wọ́n rárá dákẹ́.
Wọ́n dákẹ́ ni. Ṣùgbọ́n ṣe wá rí ẹlòmíì, ogun ẹnu ló ìjà rẹ̀, ogun ẹnu wà o. Yóò ro rẹ̀ ro rẹ̀ ro rẹ̀ lọ́wọ́ ọ̀tá.
Ẹ wá gbọ́, ẹnìkan pè mí, ó ní gbogbo ìgbà tóun bá ti fowó ránṣẹ́ sílé, ó lóun ò rí ṣòro ni, bí kóun ọ lọ, bí òun ó ti ṣòwò, bí kóun máa bọ̀, kí mọ́tò ọkọ, kóun fi mọ́tò kọlu nǹkan, àbí kọ́lọ́pàá mú un. Ó lóun lè káyé ìgbà tí ọlọ́pàá mú òun nílùú òun rí, ọ bọ́ sí dèédé àsìkò tó ń lọ ṣòwò.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ní kí ló fà á? Ó ní ṣé kìí ṣe pé àwọn ilé ni ogun òun ti wá?
Àwọn fẹ́ àwọlé wọn náà ni.
Ẹ́ àwọn fi àìolé wọn ni. Bóyá wọn ò fẹ́ kíyà àti bàbá rẹ̀ ó jẹun ọmọ.
Nígbà míì ṣe, nígbà míì ọgbọ́n la fi ń ṣe nǹkan. Àwọn òbí kan wà tọmọ wọn kò ṣe rere rí. Tí kan bá ṣeré nu wọn, wọ́n máa ro kiri ni. Inú wọn dẹ̀ dùn tí wọ́n ní o.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní, "Ah, ọmọ mi ti send owó, ah, owó tán lọ sẹ́ ló tún send o." Wọ́n ní owó, wọ́n ní dọ́là ní. Ah, àwọn yẹn ẹnìkan bá yarí ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbẹ́tọ̀, ẹ máa bá mi share rẹ̀, ẹ máa bá mi pín jáde, ẹ máa share rẹ̀ sí gbogbo àwọn torí ohun tá à ń sọ̀rọ̀ ń pa ogun yìí, kò sí ẹni tó lè sọ pé ogun kan ò sí.
Ṣé pé èèyàn kan lè wà láyé tí ò ní lógun bí?
Ah, ah, níbo ló wà? Àná wòlíì náà ní.
Wòlíì gan lógun.
Pásọ̀ ní, ọmọ ìjọ ní.
So kò sẹ́ni tó wà láyé tí ò lè lógun.
Sí. Ọlọ́run bá wa ṣe la ṣe yàtọ̀ sáwọn tó yẹ pé bóyá wọn ò rí solúsàn sọ̀rọ̀ wọn tàbójú kan náà wà. Ó ní náà bó ṣe ń pínwó yẹn tó ń pínwó yẹn náà, ẹ wá jẹ́ n kọ́ ní ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ ni ẹ bá ń gbọ́ wa lẹ́nìí kó gbọ́. Ẹ ìgbà mìíràn ẹlòmíì ò fowó rán àbúrò rẹ̀ tí ò tí lówó lọ tàbí tí ò tí travel, á fún pé ó fún àwọn òbí ẹ̀. Ìyẹn ayọ̀ ń bẹ̀. Ìgbà tí Màmá sọ fún
Ńlọ́pọ̀ jù. So gbọ́ ọbí ọdún, iye báyìí ni kò fún dádì, iye báyìí ni kò fún mọ́mì.
Bẹ́ẹ̀ ni, màmá dẹ̀ sọ fún un pé à bí ọdún ló fowó ránṣẹ́ sí mi o.
Wọ́n ní gọ́tà kan pómi ń ya wọ bẹ̀, kó o pe bricklayer kí wọ́n ṣèyẹn o.
But àwọn kan wà, ẹ fún wọn lówó, ọ̀nà ọ̀la fún sí. Àwọn yẹn mọ kọ́kọ́ máa ń ṣe ìdámọ̀ rẹ̀ nìyẹn ò ṣe jẹ́ mí.
Àwọn tẹ̀ ń ṣàánú fún yẹn.
Àwọn kan ẹ ṣàánú fún wọn, ọ̀nà ọ̀la fún yín.
But tí ẹ bá bá rò èèyàn bẹ́ẹ̀ pàdé, ẹ mọ̀ gòkè ń jojúmọ́ ni. Ṣé wá rí àwọn tó ń ṣàánú fún wòlíì náà, tí wòlíì yẹn bá ti ń kó pamọ́, tí ń tọ́jú ọmọ, èmi bàbá, èmi kan náà, èmi kan náà, àwọn èèyàn yín, àwọn ọmọ sẹ́yìn àjọ ń sọ̀rọ̀ lẹ́nìí, mo wá ní owó tó bá pọ̀ jù lèèyàn máa ń gbéraga sí. Owó tí ò tó mi pín kò sí, yóò lè wọlé tó lè tó ọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi tó ń fi pín. Ẹ̀ẹ́mí nífẹ̀ẹ́ yìí ti pé mo ti tó tán, ń múra sí ẹ̀mí again tún ni, because ìdáhùn àdúrà òun la dùn wòlíì.
Tádùá bá dáhùn.
Tádùá bá dáhùn, òun la dùn wòlíì. Ntí ò bá ìdáhùn, mo gbà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yóò pàpà dáhùn. Mo máa ń sọ fáwọn kan pé tàwọn kan á yá kíákíá, ẹni títí ẹ̀ yá kíákíá kó mọ́ yàyọ̀ àyọ̀jú o. Tẹlòmíì tí ó yà lẹ́yìn ẹ̀, ó lè ju tiẹ̀ lọ times 100.
Tọ́nà tọ́lọ̀ ń fẹ́ gbà ṣiṣẹ́ ìyanu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó o.
Ṣe rí, ogun kì í ṣe ń tó bá ara wa ẹ̀ mu, àgọ́ ara wa Kò fẹ́ àgọ́ ara wa ò fogun.
Kò bá gọ́ ara mu. Tógun bá ti wá dé.
Tógun bá ti wá dé, àgọ́ ara wa wà mọ́, yóò mọ súnkì, ẹ̀rù ọmọ bá, ọkàn wa ọmọ já, ẹ̀rù ọmọ bọ́. Ṣé wá rogun, mo fẹ́ kán rogun bíi nǹkan kékeré lẹ́nìí. Ogun yìí mo fẹ́, òun la fẹ́ yanjú nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ ogun yìí ni o.
Eléyẹn 41.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀pìlẹ̀ ogun ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, yóò dẹ̀ yanjú lójú ẹsẹ̀.
Nípa sísọ́nà Ọlọ́run fún yín lẹ́bùn rẹ̀, ṣé kìí ṣe pé ẹ wo ẹjú sá?
Ara tí mi ṣe pera mi ní prophet nìyẹn.
Kí ló fà á?
Iṣẹ́ ẹni náà fi máa ń mọ ni.
Pé wòlíì lélẹ́yìí.
Bí mo ṣe máa ń dárúkọ mi yẹn, táwọn èèyàn yín bá fẹ́ pè mí, prophet ni wọ́n pè mí tàbí pastor, because Bẹ́ẹ̀ ni.
Lórí fóònù. Ẹ jọ, mo fẹ́ bá bàbá prophet Ayékọ́rẹ́ sọ̀rọ̀.
Ẹ tún jẹ́ sọ̀rọ̀ kan fún yín. Kó tó di pé mo wá sórí ètò yìí, mo máa ń receive call, àwọn èèyàn máa ń pè mí, but ọ̀dọ̀ yìí tún wá lágbára gan.
Eba.
Ọlọ́run tún wá fún mi ní tó tún tayọ pé láàrin ìṣẹ́jú 2 kí n ti sọ̀rọ̀ ogun ayé àwọn èèyàn, but nígbà mo kọ́ wá sọ̀dọ̀ yín, mo lè lo 10 minutes. So Ọlọ́run yóò fún yín ní tí yóò dùn lò fún yín.
Gẹ́gẹ́ bí irinṣẹ́.
Gẹ́gẹ́ bí irinṣẹ́. Ṣùgbọ́n ìṣòro tá a nílé ni pé àwọn tó ń kogun mógun èèyàn, mo fẹ́ kí wọ́n lọ lónìí, mo fẹ́ gbà wọ́n yànjú kọ́mọ̀ ni mo tún dé o. Mo fẹ́ gbà wọ́n yànjú lónìí pé kán stop ẹ̀.
Kan yé kan ogun mógun èèyàn.
Kò dáa, kò dáa. Tó bá jalè, ó lé tó ebo tiẹ̀, ẹnìkan bọ̀ àjá tọmọ rẹ̀, ẹnìkan bọ̀ àjá tiẹ̀ gan-an. Ara wàhálà ta ní nìyẹn. Ń bò bá gbé nǹkan kékeré débì kan torí pé ó ní, "Daddy, daddy, ṣé tí n bá ná 50,000 so máa ṣé tí n bá ná 50 million so máa parí, so máa parí?" Ẹ wá ní, "Ah, 50 million kéré gan." Ẹ ti rí wàhálà bẹ̀, ó tún kéré. Ó yẹ ká bí pé kí ló fẹ́ ná ₦50 million sí?
Sọ̀rọ̀ orí báìbù ní àbẹ́sẹ̀ rẹ̀.
Pé kí ló le tó yẹn? So áńgẹ́lì ló fẹ́ fowó invite wà látọ̀run ni.
Gbogbo èèyàn kan lọ́mọ tẹ̀yìn wí hùn.
Now, ṣé wá rí, ìgbàkigbà tá a bá ń ṣiṣẹ́ Olúwa, ká máa ṣe pé ibì kan wà tá à ń lọ níkẹyìn ayé, ká máa ṣe pé a sì jọ pàdé ńjọ́ kan o. Àtẹnitọ́ wà nílùú òyìnbó, àtẹnitọ́ wà lamẹ́ríkà, tó wà ní Canada o, ibì kan wà tá a jọ pàdé o, ọ̀run ni o. A pàdé ńbẹ̀. So tá a bá ti ń rò yẹn, a rà àfọgbọ́n ṣe. Pápá àwọn obìnrin, bóyá kò sí ọkọ ńlé wọn torí ìpèníjà. Mo sọ fẹ́ nìkan, mo ní kà kọ́ pẹ́ sínú ilé ọbẹ̀ tà kẹ́ ẹ yọ òkà tẹ́ ẹ lọ fi sọ́wọ́, because òkà ò ṣiṣẹ́ mọ́ nígbà tí ogun bá ti wọnú ìdílé. Ìyẹn ogun tó ti dàfẹ́rú, tó ti bàfẹ́ jẹ́. So now, ntẹ́ ẹ bá fi nara yín, tẹ́ fi para yín, yàgò fún kó lè ráyè tọ́jú ọmọ ẹ. Kò sí ìdè kankan nù yẹn, kò sẹ́ fi ọ́nù dè, yàgò fún. Now, ńgbà bá ti wá rẹ nìyẹn, tẹ́ ẹ sọ fún tọ́wọ́ tán, tẹ́ wá ń torí pé kẹ́yìn rẹ̀ ọba àmọ́jọ́ sọ̀rọ̀ pé ẹ̀mí lọ́kọ ẹ̀ ní Nàìjíríà, ìwọ nìyàwó mi ní amẹ́, torí ẹ̀ lẹ́sìn lé jáde kó ń lé ọkọ ẹ̀ lẹ́sìn ní ó kú ẹ̀yìn, nǹkan burúkú ni. Now, tí n bá wá fún mọ̀ràn yẹn tán, màá wá ní, ṣé mo lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀? Ṣé a lè bá sọ ká tún pè é papọ̀, ká yanjú ẹ̀ lórí fóònù? Àìmọye ìdílé bẹ́ẹ̀ tọ́lọ́run ti lò mí fún. So mi ò ní dàdí lónìí torí ìfẹ́ kẹ́nìkan dàdílé mi rú, ṣùgbọ́n torí ojú kòkòrò n táwọn kan fẹ́ jẹ, wọ́n á dàdílé, wọ́n lè lọ́kọ ẹ̀ ní í ṣe, wọ́n lè ní ọkọ ẹ̀, ah, ọkọ lọ lórí ogun ayé rẹ o, mọ́ sunú lẹ́yìn ọlọ́lá o. And then tẹ bá ní mọ́ sunlé, tó bá kọ́ ọmọ lọ, sẹ́ẹ̀mọ́ bá bọ́ ọmọ ni? So ó better gbogbo nǹkan tó bá fẹ́ ṣe já ṣe pé àwa náà nílé alẹ́ bíi tiwa. And then ń bo làwọn ọmọ wo dé lọ́la, ogun ọ̀tàn gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé
Àwọn èèyàn ti ń béèrè pé nọ́mbà wo làwọn ó pè, kálukú fẹ́ mọ̀ pìlẹ̀ ogun rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ogun ọ̀dẹ̀ tán, ogun ọ̀tàn yóò wù tí gbogbo tí
Ẹni tẹ́ ẹ bá wá sórí ètò yìí, ẹ̀ ẹ́ sùn.
Oorun sí.
Kò sí oorun.
Complete ijọ́ 15 kí n tó padà wá, ìpè ní sáà.
Kí ló fà á?
N tó fà á ni pé
wọ́n tún máa sọ fúnra wọn. Ẹ gba nọ́mbà bàbá yẹn pé.
wọ́n tún pín fúnra wọn. Àwọn kan kàn tiẹ̀ wà, wọn ò wo program, àwọn kan pín fáwọn kan ni. Ẹ̀yìn ìgbà yẹn, ìjólóòtọ́ yín, ṣé mọ̀ pé ẹ ti kọ́ ìjólóòtọ́, ẹ ti kọ́ sílẹ̀, ilé ìjólóòtọ́ la wà yìí. Bẹ́ẹ̀ ṣe wá kọ́lẹ̀ yẹn, àwọn èèyàn gbàgbọ́ nù yín. Tó lóòótọ́ kan bá wá, wọ́n á ní interest láti fẹ́ pípa because ìpìlẹ̀ tẹ́ dálẹ̀ náà mọ́lé. Bọ̀ tó ń rọ́ bá wá, èèyàn ó pè tí o kò ní rẹ́ni pé. Ṣe mọ̀ pé kò bá pìlẹ̀ mu?
Kò bá pilẹ̀ mu.
N tí ń ṣẹlẹ̀ nù ibi ẹgbẹ́ kalẹ̀, ẹ mọ iye àwọn tó gun wọn ti ṣẹ́ sí program tẹ́ gbé kalẹ̀, wọ́n pọ̀ jáǹtì rẹ̀. Kì í ṣèmi nìkan ni wòlíì pọ̀ tí wọ́n sì ń sòótọ́ tí wọ́n tó gun dẹ̀ ń sẹ́.
Gbogbo tẹ́ bẹ̀rẹ̀ program ń bí bóyá ló ti josù 2 lọ báyìí.
Ah, sótì tó bẹ́ẹ̀ sà, mo ẹsẹ̀ lọ ọ̀sẹ̀ mo ẹsẹ̀ lọ́sẹ̀ mẹ́ẹ́, mo ẹsẹ̀ lọ, mo ẹsẹ̀ sẹ́kẹ́lẹ́ kẹfà ni.
láàrin rẹ̀ Láàrin ọ̀sẹ̀ kẹrin àbọ̀sẹ̀ kẹta lẹ pè mí pé ẹnìkan ní òun gbé mọ́tò wá bọ̀ wá fún yín láti Èkó. Ẹni lẹ́yìn ìlú òyìnbó lógun ẹ ti sẹ́ pé ó sì nóun fẹ́ bòyín mọ́tò. Mo ní kí ni tèmi tẹ̀ ń sọ fún?
Mo ní mo bọ̀rọ̀ sọ fún yín.
Ẹni tó bá dọjọ́ iwájú, tẹ́ni ẹ bá sọ pé oògùn ni a fi gba mọ́tò lọ́wọ́ òun kọ́. Ẹni kẹ́ ẹ ẹni tí ọ̀gbọ́ sí níbẹ̀rẹ̀ tó wá ń pè ha ha ha, ẹni Ọlọ́run sì rí yín o, ẹ tọrọ lọ́wọ́ rẹ o.
Inú mi dùn sí pé ìgbédìde gbogbo èèyàn lẹ Ọlọ́run dá yín fún. Sóye yín? Ṣe rí ìgbédìde yẹn tó túmọ̀ sí ni pé ok, ẹ lójú kòkòrò. Ẹ ok, tí n bá sọ ẹ̀rí fún yín ntọ́lọ́run ti ṣe fún mi nínú prógámù yín pé Ọlọ́run dáwọn èèyàn lóhùn, àwọn á bùkún fún mi. Inú yín ó dùn. Ẹ rẹ́rìn ni pé N tẹ́ ń fẹ́ nu.
kí ni tèmi? Yes.
Ń wà gbọ́dọ̀ mọ́ sọ fún yín.
Ọ̀dà tí èèyàn bá wá tí ẹ bá wá ń pè láti ta, ṣé màá dùn mọ́ èèyàn nú pé ah, bàbá wòlíì báyìí ó ṣe báyìí fún mi o, bàbá báyìí ó ṣe báyìí fún mi o, bàbá yìí nǹkan báyìí ló ṣe o.
Wòlíì gan ti ń sà.
Àìmọye ìjà.
Mo bí ẹnìkan léèrè pé Mo bí ẹnìkan léèrè pé kílé tí ò padà wá sọ́dọ̀ yín, ó lóun ò lè wá mọ́.
Àìmọye ìjà. Kí ló ló dé?
Ó lẹ̀ ń sọ́hun onítẹ̀lẹ̀ tí mọ́ yàrá.
Èmi kọ́.
Ó lẹ̀ tí mọ́ yàrá pé ó lè tó ọjà.
Èmi kọ́, àwọn tí wọ́n wà níbí tí wọ́n ń wò wáyìí, àwọn lèmi ń jẹ. Sẹ́rí traffic ó ju bílíọ̀nù lọ. Tí àwọn bá ní traffic tí ọ̀bá lówó lọ, kọ́ gbà pé owó ń bẹ.
Owó ń bẹ bẹ́ẹ̀ ni.
Owó ń bọ̀.
Ok bàbá, ẹ wo jọ́tẹ̀ ẹ wóyè, ẹ mọ̀ pé mi ò tí ì mọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo jọ́tẹ̀ ẹ wóyè, ẹ wo báwọn èèyàn ṣe ṣùgbà yín.
Fóònù tọ́ ẹ pé kàkà tá a fi lu jìbìtì tàbí tá a fi pé a gba àgàbàgebè gbowó lọ́wọ́ èèyàn, a wà gbé fóònù báyìí pé ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ mi, ẹnu gbẹ o, kò gbàṣẹ́jú 2 ètò wọn mọ̀ sọ, bàbá, send your account number.
Bẹ́ẹ̀ ni.
Send your account number. Sẹ́yìn ọ̀wá pé èèyàn ju pé kí wọ́n pé 419 ní bàbá yìí.
Ọ̀dà jùlọ.
So kọ́lọ̀ mọ́ tiẹ̀ kọ́lọ̀ mọ́ bá wa débi tí a fi máa tọrọ owó pé ẹnu gbẹ nǹkan kan.
Òtítọ́ lẹ gbé kalẹ̀.
So àwọn sáwọn tá a rí rí tí ń ra màálù, afẹ́ ṣe patí, wọ́n ń send rice, wọ́n ń send owó.
Adẹ̀dúpẹ́ ń bí Ọlọ́run báyìí.
Àìmọye àìmọye oní mílíọ̀nù, àìmọye èèyàn níjọ́ stúdíò yìí jóná. Gbogbo tí ń bẹ́ ń bì ìfikọ́bọ̀ ra, àbí mo parọ́ ni ẹ̀yin ọmọ yìí? Gbogbo tí ń bẹ́ ń bì báyìí mi ìfikọ́bọ̀ mi rà, kò ṣeé pè ní mi ń bẹ̀. Tí ń bá wá da àwọn èèyàn, Ọlọ́run ni mo dà ní gbọ́dọ̀ dà wọ́n o.
So ibi sẹ́ńtà ìṣòro ni láti yanjú ìṣòro. Àwọn èèyàn dẹ̀ ń gbádùn ẹ̀, wọ́n ń rí ìfà rẹ̀ ni wọ́n ṣe dúró.
Ọ̀dà bá ń sí fóònù lẹ̀ kí bàbá sáré dáàyàn méjì lóhùn, kí bàbá sáré dáàyàn méjì lóhùn láì gbàbẹ́là lọ, láì gbére mọ́lẹ̀ kankan lọ́wọ́, kí wọ́n máa bá ẹni yẹn sọ̀rọ̀ látòrí fóònù. Ẹ pé bàbá, nọ́mbà bàbá lẹ̀ bá lò, ẹ lo nọ́mbà bàbá. Ẹ gba fóònù, ẹ fún wọn fóònù yín, ẹ mú fóònù yẹn, nọ́mbà wọn ni ẹ, torí àwa ni wọ́n máa dà láàmú gbẹ̀ bá lọ tán.
Kò sí wàhálà.
Àwa ni wọ́n máa dà láàmú. A fẹ́ bá bàbá sọ̀rọ̀, a fẹ́ bá bàbá sọ̀rọ̀ torútorú ẹ, torí ẹ̀ láì fífẹ́ lo fóònù wa fún ẹ. Kí ni nọ́mbà tí àwọn èèyàn, nọ́mbà wo ni àwọn èèyàn ó fi pè yín?
070.
070.
84.
84.
74.
74.
20.
20.
61.
61.
Ìyẹn ni WhatsApp number mi.
WhatsApp nìyẹn.
Adẹ̀lẹ̀ pè sórí ẹ̀ náà. Ìkejì ní 081.
+234 81.
600.
600.
68.
68.
782.
782. Hello somebody.
Hello sir, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o.
Yes sir, Adésínà ló ń sọ̀rọ̀ láti Èkó.
Adésínà látẹ̀kọ́, bàbá.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ fẹ́ kí bàbá ó gbàdúrà fún yín?
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ya.
Ọlọ́run tó mọ̀ ń ṣílẹ̀kùn àánú kó ṣílẹ̀kùn àánú fún yín.
Àmì Jésù.
Gbogbo bí ogun ka ẹ́ mọ́ lónìí, kógun ó jáwọ́ lọ́rọ̀ yín.
Àmì Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmì Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmì, àmì, àmì lórúkọ Jésù. Ẹ ṣé sà.
Ọwọ́ mẹ́ta ni wọ́n fi dá yín dúró.
Kábíyèsí.
Ìkíní, ọwọ́ àjọbí. Ìkejì, ọwọ́ ogun ìdílé bàbá. Ìkẹta ni ọwọ́ àwọn ọ̀rẹ́ pé àní gbà kó ju àlọ́.
Kábíyèsí.
Olúwa lòun ọba gbogbo ọwọ́ yẹn jẹ́, òun ọdẹ sọ ayé yín di ọ̀tun padà.
Ẹ pè wọ́n padà lẹ́yìn ètò, ẹ pè wọ́n padà lẹ́yìn ètò.
Ó dáa sà, mo gbọ́ sà, ẹ ṣé sà.
Ẹ sí agólẹ̀ kẹlòmíì ọ wọlé. Èèyàn márùn-ún mo fẹ́ kọ́kọ́ benefit lórí afẹ́fẹ́ yìí kí gbogbo ẹ̀ ọmọ lọ skoda. +234 7084742061, +2348160068782.
Hello.
Hello somebody.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Bọ́lá ti ń pè yìí?
Láti Lẹ́kì, Kọ́láwọlé.
Láti Lẹ́kí, Kọ́láwọlé ń pè yín láti Lẹ́kí.
Agbára Ọlọ́run tí mo ń mú ní jánà kó balẹ̀ lórúkọ Jésù.
Àmì Jésù. Àmì Jésù.
Ẹ ti ń lọ lójú ọ̀nà náà, ẹ̀ẹ̀kan náà ọ̀nà yẹn wá ṣókùnkùn, wọ́n wá ní okùn tẹ́ gbà lónìí, ọ̀nà yẹn làfin lórúkọ Jésù.
Àmì Jésù Kristi.
Ogun tánú ayé yín lórúkọ Jésù Olúwa wa.
Àmì, àmì, àmì kọ Jésù.
Ẹ pé bàbá lẹ́yìn ètò. Ẹ̀ní ẹ̀fẹ́ mọ̀, ẹ̀ní ẹ̀fẹ́ mọ̀ sọ́nà lórí afẹ́fẹ́ ẹ̀ nítorí ìdí ni wípé àṣírí mọ̀ ni pé ẹ bo gbogbo àṣírí tí ogun ti ń jà yàn lẹ̀ ẹ tí wọ́n tàṣírí ogun ọba wa bó kalẹ̀ yín tí sì ń dòrúdòrú wọ́n mọ̀ mọ́ pè yín.
Bẹ́ẹ̀ni,
ẹ sì ráàyè.
Mo máa ń múra ẹ̀ ni.
Hello somebody.
Hello.
Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ń bolẹ̀ tí ń pè yìí?
London ní orúkọ mi.
Láti London. Ah, kìíní yóò clear. Láti London, kò clear.
Agbára Ọlọ́run kó ṣàwárí yín.
Kí lorúkọ yín?
Ọpẹ́ Ọláníyì.
Tọ́pẹ́ Ọláníyì láti London.
Ilẹ̀kùn tó tì kó sí lórúkọ Jésù. Alákẹ́mọ́ bára yín Nàìjíríà tí wọ́n fi ń fogún jà yín lónìí, òpin dé bá lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù Olúwa.
Bàbá, ẹ sì sọ wá, ẹ sì sọ wá.
Ẹ lè pè mí lẹ́yìn
Ọ̀pọ̀ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ẹ kàn rárá ń gé díẹ̀ díẹ̀ kí wọ́n lè mọ̀ pé wòlíì ló dúró wájú wọn.
Bẹ́ẹ̀ni, tán bá pè mí, màá tún sọ fún
Hello somebody, +234.
Hello, ẹ káalẹ́ sà.
Hello, ẹ káalẹ́ o.
A fẹ́ kí bàbá gbàdúrà fún wa ní sà.
Mọ́mì, lónìí ẹ wọnú ayọ̀ yín lọ.
Àmín sà.
Gbogbo ogun tí ò jẹ́ nífọ̀kànbalẹ̀ lónìí, ogun yẹn dasán lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ohun tí ń dẹ́rù báyìí, tó ń dẹ́rù ọjọ́ iwájú báyìí, lónìí òpin dé bá lórúkọ Jésù.
Àmín.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Ẹ pè wọ́n lẹ́yìn ètò, wọ́n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò. Bàbá, ẹ ọjọ́ ti lọ, ẹ má jẹ́ ká dònà pẹnu. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ gbàdúrà fún gbogbo wa ká tó máa lọ, kẹ́ lè ráàyè gbà kọ́ọ̀lù.
Alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tí ogun ń jà tí wọ́n ti gbé ètò yìí, ọ̀yá ogun kò fi í lẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìpìlẹ̀ ogun láyé yín, iṣẹ́ tógun ti ṣe tó ti ṣe láyé yín, ntógun ti bàjẹ́ láyé yín, ó di àtúnṣe lórúkọ Jésù.
Àmín.
Ẹ dà láyọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pín ọ̀rọ̀ ẹ̀ káàkiri, tẹ́ ń sí ara ẹ̀, mo gbàdúrà pé àlùyọ, ìgbéga, ìrànlọ́wọ́ yóò dé báyìí lórúkọ Jésù.
Àmín.
Bí ẹ ṣe ń jẹ́ alábàápín nínú ètò yìí, Ọlọ́run yóò yà yín lẹ́nu lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú mi tá a ti jọ ń gbàdúrà tàbí tí ẹ ń sẹ́ndì nọ́mbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbàdúrà pé nínú ayọ̀ láti fi pàdé lórúkọ Jésù.
Àmín. Hello somebody, ẹ káalẹ́ o. Yeah.
Nọ́mbà yín ká tó mọ̀ lọ, ẹ sọ nọ́mbà yín ká tó mọ̀ lọ.
070.
070.
84.
84.
74.
74.
20.
20.
61.
61.
Ìkejì, 081.
081.
600.
600.
68.
68.
78.
78.
2.
2. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +234, ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, +234 7084742061, +234 7084742061. Èkejì ní +234 8160068782. Ẹ pè wọ́n lẹ́yìn ètò, kẹ́ ẹ máa pe bàbá, bàbá ó sì dá yín lóhùn. Ní báyìí, tí n bá ti ń dìde láàrin ìṣẹ́jú 5, ẹ pàdé mi padà. Mò ń mú ọmọ tí wọ́n fún lámì ẹ̀yẹ best actress tí Ọlọ́run gbà fún, ọmọ kékeré jòjòló tí fíìmù rẹ̀ tí èèyàn 1.4 million ti wo, 1.3 million ti wo fíìmù ẹ̀ láàrin ọ̀sẹ̀ 2. Kò tí ì sírú ẹ̀ rí pé wọ́n ya fíìmù ńbàdàn kọ́tà bẹ́ẹ̀, kò tí ì sírú rẹ̀ rí. Alákọ̀ọ́kọ́ ni èsè tọ́mọ tí wọ́n fún lámì ẹ̀yẹ bẹ́ẹ̀ mèrè ni bí èyí ṣe mèrè lónìí lẹ́ẹ̀gbọ́. Kí nìyá rẹ̀ rí? Súrà wo nìyá rẹ̀ rí tí wọ́n fi ní ọlọ́mọ ṣe tíátà? Lónìí lẹ́ẹ̀gbọ́. Ọmọ ṣe ń kàwé ni àbí ọ̀kàwé? Fíìmù Àbẹ̀bí bọ́ọ̀ bá tí ì wò ó ti wà, ṣùgbọ́n fíìmù rẹ̀ tuntun míì ti jáde, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, ẹ ẹ dàmọ̀ lẹ́nìí.
I need presence of my God.